Sí abala ìròyìn lérèfé látòrí ẹ̀rọ ayélujára. Ruth Ọlájídé ní orúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ẹni Olúrẹ̀mí Tinubu ti rọ àwọn ìyálájé àti ìyálọ́jà láti má lo àǹfààní òpin ọdún wá fi owó gọbọi lé owó ọjà wọn lásìkò ọdún tí ó ń bọ̀ lọ́nà. Ìyàwó ààrẹ rawọ́ ẹ̀bẹ̀ yìí níbi ayẹyẹ àyájọ́ àwọn obìnrin ìpínlẹ̀ Ebonyi ti ọdún 2024 tí ó wáyé lópin ọ̀sẹ̀ tí a lò tán yìí. Ọ̀rọ̀ yìí tí ó jẹyọ lórí ayélujára ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí títí di àsìkò yìí, léyìí tí ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè tí kò ní ìdáhùn sí pẹ̀lú. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, àjọ tí ń rí sí ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà ìyẹn INEC ti kéde wípé olùdíje du ipò gómìnà ní ìpínlẹ̀ Ondo lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC ẹni Lucky Ayédàtiwa ni ó jáwé olúborí nínú ètò ìdìbò yan gómìnà ìpínlẹ̀ náà tí ó wáyé ní òpin ọ̀sẹ̀ tí a lò tán yìí. Nígbà tí ó gbégbá orókè nínú gbogbo ìjọba ìbílẹ̀ 18 tí ó wà ní ìpínlẹ̀ náà nínú àbájáde ìbò náà. Aṣojú àjọ INEC àti igbákejì ọ̀gá àgbà ilé-ìwé gíga kan, Ọ̀jọ̀gbọ́n Akínwùmí Ọláyẹmí Dúrótìmí ni ó kéde àbájáde ìbò náà ní ìlú Àkúrẹ́. Ayédàtiwa ni ó di gómìnà ní ọjọ́ 27 oṣù kejìlá ọdún tí ó kọjá lẹ́yìn tí gómìnà Olúwarótìmí Akérédolú di olóògbé. Àbájáde ìbò yìí ni ọ̀pọ̀ ti ń kí kú oríire tí wọ́n sì ń fi èròǹgbà wọn hàn sí ọ̀rọ̀ òṣèlú lápapọ̀ lórí ayélujára títí di àsìkò yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, ààrẹ ìgbà kan rí lórílẹ̀‐èdè Nàìjíríà ẹni Olúṣẹ́gun Ọbásanjọ́ tún ti sọ̀rọ̀ nípa ipò tí orílẹ̀-èdè Nàìjíríà wà lásìkò yìí, pàápàá jùlọ lábẹ́ ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Olúṣẹ́gun Ọbásanjọ́ wípé gẹ́gẹ́ bí gbogbo ènìyàn ti mọ̀ wípé ipò tí orílẹ̀-èdè Nàìjíríà wà kò bójúmu lásìkò yìí, bí àìṣòtítọ́ àti ìwà ìbàjẹ́ bá ti pọ̀ tó ní orílẹ̀-èdè ní orílẹ̀-èdè náà yóò ṣe nira láti lu àlùyọ, tí èyí sì jẹ́ ọ̀kan gbòógì nínú ogun tí ó ń ja orílẹ̀-èdè náà. Gbólóhùn yìí ni ó jẹyọ nínú àtẹ̀jáde olùrànlọ́wọ́ ìròyìn rẹ̀ ẹni Kẹ́hìndé Akínyẹmí nígbà tí ó kọ wípé Olúṣẹ́gun Ọbásanjọ́ sọ ọ̀rọ̀ wọ̀nyí nínú ọ̀rọ̀ rẹ̀ níbi ìpàdé àwọn olùdarí ti Chinua Achebe tí ó wáyé ní United States of America. Ọ̀rọ̀ yìí ni ó ti mú ọ̀pọ̀lọpọ̀ ìfọ̀rọ̀wérọ̀ wá lórí ayélujára títí di àsìkò yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, ilé ìgbìmọ̀ aṣojú àkọsílẹ̀ gbogbogbò ti wí pé iṣẹ́ tí ó tó 75,000 tí iye owó rẹ̀ sì tó tírílíọ̀nù 32 náírà ni wọ́n ti pa tì jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. Ilé ìgbìmọ̀ aṣojú náà ti rọ àjọ tí ń gbógun ti ìwà ọ̀daràn ìyẹn EFCC láti gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ náà ní kíákíá. Púpọ̀ nínú àwọn iṣẹ́ náà jẹ́ èyí tí ìjọba ti san gbogbo owó iṣẹ́ rẹ̀ lásán parí ṣùgbọ́n tí wọ́n ti kọ̀ láti ṣe iṣẹ́ náà parí. Alága ilé ìgbìmọ̀ náà ẹni Bámidélé Sàlámì ni ó sọ eléyìí lásìkò tí ó ṣe àbẹ̀wò sí alága àjọ EFCC ẹni Ọlá Olúkóyèdé. Ọ̀rọ̀ yìí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí lórí ayélujára títí di àsìkò yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, ìlúmọ̀ọ́ká òṣèré Ìyábọ̀ Òjó ni ó ti sọ̀rọ̀ lórí ìdí tí ó fi ń dáàbò bo ọmọ rẹ̀ lọ́nàkọnà nínú ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ kan tí ó ní pẹ̀lú ìlúmọ̀ọ́ká òṣèré àti adẹ́rìnínpòṣónú Ayọ̀ Mákùn tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ AY Comedian. Ìyábọ̀ Òjó wípé ìrírí tí òun ní ni ó fà á tí òun fi ń dáàbò bo ọmọ rẹ̀ nítorí kò fẹ́ kí ọmọ náà kófìrí irú ìrírí bẹ́ẹ̀. Ìdí sì nìyí tí ó fi ń ṣọ́ lọ́wọ́ ṣọ́ lẹ́sẹ̀ tí ó jẹ́ wípé òun kò fún un ní òmìnira láti ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láì mójútó nítorí ìrírí tí òun ní kìí ṣe èyí tí ó lóyin ládùn. Ọ̀rọ̀ yìí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí bí wọ́n ti ń kan sárá sí akitiyan rẹ̀ lórí ọmọ nítorí ó jẹ́ àpẹẹrẹ àṣeyọrí ìyá tí ó dá ọmọ tọ́. Bákan náà ni ọ̀pọ̀ ti ń kí kú ìpalẹ̀mọ́ ayẹyẹ ìgbéyàwó náà.
So for my daughter, people see me and my daughter as friends, but trust me, when she was much younger, I was extremely overprotective. That she had to stand up to me one day and say, "Mom, I'm at the university now. Can't I just make my own decisions, like come home on my own?" No. You can do that. I'm sorry. When you get to 18, 19, I will let you be. But for now, because everywhere she went to, there was someone who was always with her.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, ìlúmọ̀ọ́ká orí ayélujára Hamzat Habib Adélájà tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Peller ni ó ti fi ìdùnnú rẹ̀ hàn sí àṣeyọrí iṣẹ́ abẹ tí ọ̀rẹ́ rẹ̀ Amadon Elizabeth Aminata tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Jadrolita tàbí Jarvis ṣe tí ó sì dúpẹ́ lọ́wọ́ Olúwa fún àṣeyọrí iṣẹ́ abẹ náà. Bí a kò bá gbàgbé wípé ẹ̀rẹ̀kẹ́ Jarvis kan wú díẹ̀ níbi ìjàgbọ̀n rẹ̀ léyìí tí ó sì ti ké gbàjarè wípé kí wọ́n júwe ojúlówó ilé ìwòsàn tí wọn yóò ti rí àtúnṣe sí i kí ojú rẹ̀ tó bàjẹ́ Kọjá ààlà, tí ọ̀pọ̀lọpọ̀ sì ń dárúkọ ibi àti ohun tí ó lè lò láti jẹ́ kí ojú rẹ̀ padà sípò. Àṣeyọrí iṣẹ́ abẹ náà tí Peller fi léde lánàá òde òní ni àwọn olólùfẹ́ wọn ti ń fi ìdùnnú hàn sí tí wọ́n sì ń dúpẹ́ lọ́wọ́ Olúwa. Lẹ́yìn tí Peller fi àwọn àwòrán àwọn méjèèjì ní ilé ìwòsàn lẹ́yìn iṣẹ́ abẹ náà sí orí ayélujára rẹ̀. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, ìlúmọ̀ọ́ká olórin Daniel Anidugbe tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Kizz Daniel ni ó ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti sọ fún àwọn olólùfẹ́ rẹ̀ wípé òun fẹ́ gba ìsinmi ọlọ́jọ́ gígùn nígbà tí ó wípé òun kò ní gbé ohunkóhun jáde mọ́ lásìkò yìí títí di ọdún 2026. Ìkéde yìí wáyé lẹ́yìn tí àrùn jẹjẹrẹ ọmú pa ìyá ìyàwó rẹ̀. Ìròyìn yìí ni àwọn olólùfẹ́ rẹ̀ ti ń fi èròǹgbà wọn hàn sí lórí ayélujára títí di àsìkò yìí, bí ọ̀pọ̀ ti ń kan sárá sí àwọn iṣẹ́ rẹ̀ látẹ̀yìnwá tí wọ́n sì ń wí pé ó nílò ìsinmi lóòótọ́, ṣùgbọ́n àwọn kan gbàgbọ́ wípé àsìkò tí ó fẹ́ fi sinmi yìí ti pọ̀ jù. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀ kò sì gbà á gbọ́ wípé ó lè gba ìsinmi tí ó gùn tó bẹ́ẹ̀. Kò ní jù báyìí lọ fún abala ìròyìn lérèfé látòrí ẹ̀rọ ayélujára. Ruth Ọlájídé ni oníròyìn yín. Ó dàbọ̀.